Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí ẹ ó snap àǹtí ẹ níbi tó jókòó sí pẹ̀lú dókítọ̀. Àǹtí rẹ̀ kẹ̀yìn sí wa ní èmi àti ẹ̀ dúró, èmi tẹ́mi àti ẹ̀ dúró gan mi ìmọ̀ ìwà tó yà àǹtí ẹ̀. Àǹtí ẹ̀ wá ní Àríkẹ́, ó wà ń bẹ̀ yẹn, amúdá àgbékẹ́dẹ̀ ń yà mí. Mo ní no, kò yà yín o. Mo wá sọ pé àmọ́ ìsìn, mo ní gbọ́, ṣó yà wọ́n ni? Ó lóun ò yà. Mo ní gbọ́, ṣó yà wọ́n ni? Ó lóun ò yà wọ́n o. Ó lóun kẹ̀ ẹ wò ó nà ṣèbí fídíò lòun ṣe. Meanwhile, ó ya àǹtí ẹ̀, èmi ò dẹ̀ mọ̀, mo tún gbèjẹ ẹ̀. Bá àǹtí ẹ̀ ṣe ṣe, dókítà wa lé wa jáde. Dókítà lé wa jáde nínú ọ́fíìsì ẹ̀ pé òun fẹ́ béèrè question kan lọ́wọ́ Egbin. Bí dókítà ṣe lé wa jáde, wá béèrè question lọ́wọ́ Egbin. Torí tí ẹ̀ lè gbé ṣe ní ká jáde gan, torí Egbin ò bá má lé mi, kò bá má dàbí bá, torí ó mọ̀ nǹkan tó ó mọ̀ pé a mọ̀ nǹkan tó ń ṣe òun. Ó wá lé amúdá torí amúdá kò fẹ́ sọ̀rọ̀ lójú ẹ̀. Ó lé amúdá, ó lé gbogbo wa, ó ní ká bọ́ta. Bá ṣe bọ́ta, òun àti dókítà sọ̀rọ̀ tán. Amúdá lẹ́ni mo fún àǹtí ẹ̀ ní poison jẹ. Mi sọ pé amúdá fún àǹtí ẹ̀ ní poison jẹ o, ṣùgbọ́n ìwọ amúdá yìí, ọjọ́ Wednesday, ìwọ ló ra àmàlà náà tó gbé fún àǹtí ẹ̀. Ó ra àmàlà wá.
Àṣírí ti ń tú báyìí.
Ó rà á fún gbogbo wa. Tàǹtí ẹ̀ lọ gbé jáde nínú mọ́tò àìsàn ló ra tiẹ̀ náà, ó lè gbé wá. Bó ṣe gbé wá, bó ṣe dá àǹtí ẹ̀ lóòótọ́, a wà nínú mọ́tò ìgbín, àwọlé àfẹ́ máa lọ, kò tẹ̀lé wa o. Ó láǹtí òun, ó lóun oníṣẹ́ tó ń fẹ́ deliver, ó lóun fẹ́ deliver àṣẹ kẹ́ máa gbọ́ o. Ok, ó wá gbé àmàlà yìí, ó gbé jáde nínú mọ́tò ẹ̀. Ó láǹtí ẹ̀ wá jàmàlà, àǹtí lòun ò jàmàlà. Ó force àǹtí ẹ̀, ìwọ ló force ẹ̀ náà, ó ní kó jẹun by force. Àǹtí ní ah, wo òkèlè mi tẹ̀ fẹ́ jẹun sìn, oúnjẹ kankan ò tiẹ̀ wùn mí kinní kan. Ó lè force àǹtí ẹ̀, àǹtí ẹ̀ ó ní ó dáa. Àwọn àjọ oúnjẹ torí pé gbogbo anything tó ṣe fún mi látòní lọ, pé everything tó ṣe fóun pé òun dáríjì ló ṣe máa gbóúnjẹ yẹn lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ fìdí àǹtí ẹ̀ fún rẹ̀ ní òkèlè méjì. Ìgbà tó fìdí ẹ̀, ó ní kó tún jẹ díẹ̀ sí. Àǹtí ẹ̀ lóun ti wà òkè. Ó dẹ̀ gbámàlà, àbí bá ní kó gbámàlà tó kù wá, lóun ò gbélé. Ó dẹ̀ gbé nǹkan ẹ̀ lọ, ó gbé padà. Kí ló dé tí mi sọ pé òfin ní poison jẹ? Torí pé èmi ò ń robi síyàn, mi ìró pé o lè ṣèkà fún yàn, mi ìrò kà sí ẹ pé o lè ṣe fọ́ǹtì ẹ̀. Tó bá ṣe, ó kọ ẹ pẹ̀lú Ọlọ́run. Tó bá ṣèkà fọ́ǹtì ẹ, ó kọ ẹ pẹ̀lú Ọlọ́run. Èmi ò ronú sí ẹ pé o ṣèkà fún wọn o. Ó fún àǹtí ẹ ní àmàlà jẹ lọ́jọ́ Wednesday. Saturday làǹtí ẹ kú, Wednesday ló fún lámàjà, ó fún rẹ̀ ló fìdí ẹ̀ náà. Kí ló dé tí mi sọ pé ìwọ náà fún ní poison jẹ, tó wá fi ronú poison sí èmi pé mo fún ní poison? Ṣé mi mò ń dáná fún ni? Ṣe bá ń lọ sọ́sibítù láti January, kí ló tún wọn detect ẹ̀? Kò sí gbogbo test náà tí ò ṣe, gbogbo test pátápátá náà tí ẹ ṣe, gbogbo test kò sí. Hospital tẹ́gbẹ́ ń lò, the best hospital ni. Wọn ò detect nǹkan tó jọ bẹ́ẹ̀, wọn ò detect kìíní ní tó ṣe gbin. Tó máa fẹ́ mọ̀ dáadáa, kọ́ lọ sí hospital tó kú sí, wọn á mọ̀ nǹkan tó ṣe ń bẹ̀. Ẹ lọ gbọ́gùn bẹ̀, èmi kọ́ ni máa sọ fún yín. So bó ṣe wá ṣe nìyẹn, ó wá fìdí àǹtí ẹ̀ tán. Àǹtí ẹ̀ wá ní o ṣe, mo fẹ́ jẹ́ ká máa lọlé, mo fẹ́ máa lọlé. Kò tẹ̀lé àǹtí ẹ̀ lọlé o. Bó ṣe lóun rán àǹtí òun tó bá àǹtí òun disable tó ń sọ, kí ló dé tó tẹ̀ àǹtí ẹ̀ lọlé, tó tẹ̀lé àǹtí ẹ̀ lọlé? Amúdá yìí wá sọ pé ẹ wo, òun ti ń lọlé gan, òun fẹ́ lọ deliver iṣẹ́ kan tó wà lọ́wọ́ òun, òun fẹ́ deliver iṣẹ́ kan tó wà lọ́wọ́ òun, òun fẹ́ deliver iṣẹ́ kan tó wà lọ́wọ́ òun, òun fẹ́ deliver iṣẹ́ kan tó wà lọ́wọ́ òun, òun fẹ́.
Kí ló dé? Kí ló dé tẹ fi flag tẹ fi? Òkè ó ti fẹ́ tán ni. Ń bọ̀, jẹ́ kí n gbé kejì wá.
Tọ́ èmi náà fúnra sí yín pé ṣògùn owó náà. Ibo lẹ ti ń rí àwọn owó yín? Ibo lẹ ti ń rí? Àǹtí ẹ̀ sọ pé àá, ìwọ náà sọ pé mo ṣògùn owó. Amúdálẹ́nu ẹ̀wọ̀ àbúrò mi, ọmọ ìyá ọmọ bàbá, èmi ni mo sọ pé padà ẹgbẹ́ lọ ṣògùn owó lọ́jọ́ ìmú ní níbo. Ọmọ aláṣìírí bíbò ni wọ́n ṣògùn owó, àṣírí wọn bò ni. Egbin wá gbé DHL jáde, Egbin gbé DHL jáde lọ́jọ́ yìí. Ó bẹ̀rẹ̀ sí ní fún pé kó máa wò ó, máa wo bí mo ṣe ń tà.
Lélẹ́yìí o, àwọn abroad ni mò ń dá lóhùn o, ibẹ̀ ni mo ti ń rówó jù o, ibẹ̀ ni mo ti ń ṣe. Àǹtí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣìwé bó ṣe ń ṣiṣẹ́. Àǹtí ẹ̀ ní wò ó, mo ní estate 13 acres ni mo rà, 13 acres ni mo rà, ni mò ń tà díẹ̀díẹ̀, ni mò ń ṣe. Àǹtí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan tí ò yẹ kó sọ. Àǹtí ẹ̀ wà force láti máa sọ fún kó lè believe òun. Nígbà tó ní àǹtí òun fúnra pé òun náà bíi nǹkan táwọn èèyàn ń sọ ló ń ṣe. Àwọn nǹkan táwọn tí ẹ fi ń sá fún díẹ̀ díẹ̀ nìyẹn o, táwọn tí ò fi fún tó fi fà á mọ́ra dáadáa. Bọ̀ tó bá ti wá, ó lè béèrè anything. Even gan tó bá ti béèrè owó lọ́wọ́ àǹtí ẹ̀, ó ń sọ pé mò ń gbé báàgì white kan. Mo fẹ́ kí àwọn ọmọ church tó bá wà mí báyìí kán máa jẹ́rìí tí n bá parọ́. Báàgì white tó ní mo gbé yèmí, mo ní báàgì mi o. Lóòótọ́, ó rà á fẹ́ gbé ọ̀run kó fi lọ sí abroad. Ìgbà tí ó rà á fẹ́ gbé ọ̀run, tẹ́gbẹ́ ọ̀run máa dé, àǹtí kan wà bẹ́ẹ̀ tó máa ń jẹ́ àǹtí Rúkà la máa ń pè é. Òun ló máa ń ṣe shopping fẹ́ gbé ọ̀run látìgbà tó ti ṣe igbe ọ̀run o. Ó máa ń ṣe shopping fẹ́ gbé ọ̀run tẹ́lẹ̀. Ìgbà tó ti wá ṣe igbe ọ̀run, tó ti lè sọ pé àǹtí òun ti kú látẹ̀ní lọ fóun, làǹtí ẹ̀ ti ń rán ẹlòmíì níṣẹ́. Ẹni ló ń ṣe shopping fún àǹtí ẹ̀. Aṣọ ríná tó lòun rán fún àǹtí òun yìí, àǹtí ẹ̀ kàn fún lówó ni. Adigbà tó àǹtí ẹ̀ ti fún 2 million rí kó lọ fi ránṣọ fóun náà kó ba lè rówó dáadáa. Àǹtí ẹ̀ fún tó bá dẹ̀ ti ránṣọ ọ̀hún dé, ẹ wò ó, Aládùkẹ́, tẹ́ bá mọ Aládùkẹ́, òun ni tẹ́lọ̀ mọ́ mi. Aládùkẹ́ gangan ni tẹ́lọ̀ mọ́ mi. Amúdá tó sọ pé òun ránṣọ fún àǹtí òun yìí, aṣọ bí ẹni pé kápẹ́ńtà ni o. Tó bá ti ránṣọ wá, ẹgbẹ́ òun ṣe máa gbé agbé fún tẹ́lọ̀ míì kó bá wọn tún aṣọ yẹn ṣe ni. Ìmí gan, ẹgbẹ́ ọ̀run máa kó fún ìyá àbíbá, ẹgbẹ́ ọ̀run máa kó fún wa. Àṣẹ lọ tún aṣọ yẹn mú dáadáa, àṣẹ lọ ṣe dáadáa. Gbogbo aṣọ tó ń wọ̀ wá, tó ń rán wá, kẹsẹ́ ìtẹ́gbẹ́ ọ̀run fi ń lọ patí ń bẹ. Aládùkẹ́ ló máa ń ránṣọ igbin, aṣọ òṣì ló máa ń rán ní kàn fi encourage ẹ ni. Torí téèyàn bá dẹ̀ ti bá sọ̀rọ̀ wípé bó ṣe ránṣọ yóò dáa, á ní kàrámà yín ti pọ̀ jù, kàrámà yín ti pọ̀ jù, ìyá kàrámọ̀, gbogbo nǹkan ni ò kí ń tẹ́ yín lọ́rùn. Kò gbọ́ correction, kò ń gba correction títí ẹni yẹn. Àǹtí ẹ̀ràn ẹni yẹn, ó wá rán ní báàgì mi tó ń ṣe shopping fún àǹtí ẹ̀. Àǹtí ẹ̀ rán ní báàgì mi lèmi fi gbé yẹn, àǹtí ẹ̀ fi gbé fún mi ni mò ń gbé lọ church. Ó ní ibo ni mo ti rówó? Ẹ máa gbọ́ o, nǹkan tẹ́ gbọ̀rún ṣe láyé mi ló ń lọ yẹn. A máa ń ta fọ́ọ̀mù tá bá ti ń ṣe Monday, ọjọ́ Monday tí ẹgbẹ́ bá ti fẹ́ ṣe counseling, 1,000 là ń ta fọ́ọ̀mù. Monday, Wednesday, Saturday, 1,000 tá ń ta fọ́ọ̀mù yìí. Ẹgbọ́ ẹ̀yẹ èèyàn, mi lè gbàgbé Ẹgbẹ́ Ọ̀run láyé mi. Ẹgbẹ́ Ọ̀run wà láàyè, kò kú o. Mi dẹ̀ tún ní gbàgbé ẹ̀ forever. Mi ní gbàgbé Ẹgbẹ́ Ọ̀run o. Mi ìrìn àjò Ẹgbẹ́ Ọ̀run ò lè parẹ́ láyé mi láyéláyé. Mi lè gbàgbé Ẹgbẹ́ Ọ̀run, oore tó ṣe fún mi. Gbogbo fọ́ọ̀mù tá à ń sọ, èmi ni mo máa ń kówó ẹ̀, èmi lè Gbé Ọ̀run yọ̀ǹdẹ̀ fún. A ní Àríkẹ́ máa ta fọ́ọ̀mù yẹn, ìwọ ló lówó ẹ̀. A máa ń ta solution water kan bẹ̀. Àwọn tó wá wá sọ́fíìsì wa máa gbọ́ mi ń sìn. A máa ń ta solution water. Tẹ́gbẹ́ àwọn bá ti lè pray sómi yẹn tán, àwọn èèyàn tó bá ti wá, wọ́n máa rà á. Èmi mo lówó ẹ̀, owó fọ́ọ̀mù èmi mo ní. Ṣùgbọ́n nǹkan tẹ́gbẹ́ ọ̀run ní kí n máa ṣe nínú owó yẹn ni wípé Àríkẹ́ máa ṣe sticker nínú àwọn kinní yẹn. Wọ́n ní kí n máa ṣe sticker omi ń bẹ̀, máa máa ṣe sticker omi, máa máa ṣe sticker ọṣẹ, máa máa ṣe ń bẹ̀. Èmi ni mò ń ṣe, èmi ni mò ń gbowó yẹn. Ìgbà mi èèyàn 40 lè wá sọ́fíìsì, èmi ni mo lówó. Ẹgbẹ́ ọ̀run dẹ̀ lélẹ́yìí, tó bá ti ń dáyà lóhùn, ẹgbẹ́ ọ̀run kan máa ń pray fún yàn lọ́fíìsì ni. Ẹni tó bá ti wọ ọ́fíìsì ẹgbẹ́ ọ̀run rí, ẹgbẹ́ ọ̀run láyé tiẹ̀. Èmi náà ní ọ́fíìsì tèmi. Àwọn adẹ̀ ní kí lórúkọ ẹ̀, ibi táwọn èèyàn máa ń jókòó sí, àwọn èèyàn kan náà wà níbẹ̀ tó máa ń jókòó síbẹ̀. Lórúkọ kìíní, reception. Reception wà ọ̀tọ̀ ni, ọ́fíìsì tèmi ọ̀tọ̀, ọ́fíìsì ẹgbẹ́ ọ̀run ọ̀tọ̀. Tẹ́gbẹ́ ọ̀run táwọn èèyàn bá ti gba fọ́ọ̀mù lọ́wọ́ mi, tán bá ti wọlé, ẹgbẹ́ ọ̀run kan máa pray fún wọn. Tẹ́gbẹ́ ọ̀run bá ti pray fún wọn, ó máa fún mi ní fọ́ọ̀mù padà. Èmi ni máa kó nǹkan táwọn èèyàn máa lò fún wọn, àwọn ọṣẹ tó máa ń lò, èmi ni mo máa kó, èmi ni mo máa ṣàlàyé fáwọn èèyàn. Tí má dẹ̀ ti ṣàlàyé fáwọn èèyàn, wọ́n máa ń fún mi lówó dáadáa. Ẹlòmíì máa fún mi ní 5,000, 10,000. Ṣẹ́rí, látìgbà tí mo ti bẹ́gbẹ́ ọ̀run rìn fún 12 years, mi ò gbowó oṣù rí. Ẹgbẹ́ ọ̀run ò fún mi salary rí, ṣùgbọ́n oore tó gbé ọ̀run ṣe fún mi ju owó salary lọ. Ohun tó gbé ọ̀run fún mi ju salary lọ, mi ò lè deny ẹ̀. Ah, ẹgbẹ́ ọ̀run àfijọ́ ọba tí ò fẹ́ràn ìdọ̀tí, màmá dáadáa, màmá lálùbáríkà. Ẹni tó bá bẹ́gbẹ́ ọ̀run rìn tó bá lòun ò jẹ lára ẹ̀, ó ọ̀dàlẹ́lẹ́ nìyẹn, ó lè ní ó lè jàgùdà ọlọ́ṣà ní amúdá tó deny àǹtí ẹ̀. Bá àǹtí ẹ̀ ṣe ṣoore fún wọn tó, àǹtí ẹ̀ try fún wọn. No tuale ìbàrẹ̀ 1 million. Ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ ọ̀run try nínú ayé wọn, ẹgbẹ́ ọ̀run ṣe bẹbẹ fún wọn.
Pẹ̀lú gbogbo nǹkan ṣe fẹ́ gbé ọ̀run láyé tó wọ́n ṣèkà fẹ́ gbé ọ̀run gan, wọ́n ṣe bẹbẹ. Ìmí sì ń wá, ìmí sì ń bọ̀ o, evidence mi sì ń bọ̀. Mi ní gbé jáde, mo fẹ́ kó jáde. Tó bá wá jáde fún mi, màá wá gbélé jáde fún yín. Ẹ̀rù àbá ó máa sáwọ gbó lọ ni. Ó fẹ́ sọ pé olórí burúkú lòun ni, kò ní dáa fún ẹ, ọmọ olóṣì, ọmọ olóṣó. Èmi ló ń bú. Ah, èmi pé lọ́mọ obìnrin o, mo pé ni mo ṣe lè dúró sí ìdí iṣẹ́ Ẹgbẹ́ Ọ̀run. Iṣẹ́ ẹ̀dẹ̀ ń jẹ́, iṣẹ́ Ẹgbẹ́ Ọ̀run jẹ́ dáadáa, kò sáwọn tó máa ń lò ó tí ò kì í jẹ́ fún, torí mi ò fìdọ̀tí ṣe, mi ò fìdọ̀tí ṣe. Ìwọ fúnra ẹ máa ń lo iṣẹ́ yẹn náà. Tó bá wá, máa kóṣẹ́ fún ẹ, wàá lò ó. Èmi ni máa ń kóṣẹ́ fún ẹ, máa kó gbogbo ẹ̀ fún ẹ. Ìgbà tó yá gan, àǹtí ẹ tún upgrade ẹ pé ká upgrade Àríkẹ́ kó lè rówó sí i. Àǹtí ẹ ṣe special iṣẹ́ fún. Ìgbà tó bẹ́ gbé ọ̀run yìí jà, ẹni tá amúdátà sọ, ìgbà tó bẹ́ gbé ọ̀run jà, tó ní ẹgbẹ́ ọ̀run ẹ ó ti kú fún ọ látẹ̀ní lọ o, kí ló wà lọ́wọ́ ẹ̀? Ṣé owó wo ló ní? Ṣé ló tó kọ́ lójọ́ lójú ni? Gbogbo tó gbẹ́kẹ̀lé ńgbà yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹgbẹ́ ọ̀run sọ fún mi, tó bá wù ú kó lọ bá ẹgbẹ́ ọ̀run nù kòtò, kó lọ lù pa again, kó tún lọ pa. Ó sọ fún ẹgbẹ́ ọ̀run gbà tó wá, ẹgbẹ́ ọ̀run sọ fún gbà tí wọ́n parí, tó parí ìjà tó ti settle ẹ̀, tó wá ọjọ́ tó wá òun fún rẹ̀. Ìgbà tẹ́gbẹ́ ọ̀run sáré fílẹ̀ láàrin ìgbà díẹ̀ tí ò dá sọ̀rọ̀ ayé ẹ̀, ayé ẹ̀ dàbí kòròfo ni, ó gbẹni tó gùn lọ́rùn báyìí, tó dàbí ehoro. Aṣọ ló máa ń pack sínú ọyàn tó ẹ̀ ń wò yẹn o. Aṣọ tó máa ń lò, packaging ni, packaging. Ó máa di aṣọ bíi tó wẹ̀ ńlá, ó máa gbé sọ́yàn kínní, ọyàn kejì, bọ́m̀bọ̀m ló máa ń lò. Ẹni tó ń bú mi, èmi ló ń bú. Network.
Ọ̀rọ̀ yìí pọ̀ o, ẹ jẹ́ ká tún gbé mi ìwà o, ó pọ̀ o. Ó yá, ó yá, èmi ìdá. Ah, ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká tún wá gbọ́ ti àwọn àbúrò Egbin náà.
Àtijọ́ táláyé ti dáyé ní àbúrò tí ń jogún ẹgbẹ́. Nígbà tó wà láyé gan, mo máa ń gbaṣọ lọ́wọ́ ẹ̀, mo máa ń gba bàtà lọ́wọ́ ẹ̀. Ẹ̀hẹ́n, tòun náà ńgbà tí ò tí ì ní, tó jẹ́ pé èmi ni mo kọ́kọ́ ní, nítorí Bọ́sẹ̀ yẹn ọmọ ẹrú ni. Èmi lèmi kọ́kọ́, èmi lèmi ti ń ná owó kí Egbin tó ná owó. Categorically ni mo sọ ní gbangba, èmi ti ń fowó ṣeré kégbin tó fowó ṣeré. Tí n bá wọ̀ dé báyìí, ó máa ní kò pín ní làkàyè wèé. Ah, eléyìí tó dẹ̀ wọ̀ yìí dẹ̀ fine, ó yà bọ̀. Tó fi dórí pátá dì mí, tó bá ti ń bá bọ́ṣọ tán, tó bá torí pátá dì mí, ah, pátá yìí máa bọ́ bọ́, máa fò, mo máa bọ́ fẹ́gbọ́n mi. Nígbà yẹn kò tí ì máa wọ funfun nìkan kó tó di sáìkì, kó tó di
Ìgbà tó tún wọ funfun, kò lè gba pátá yín wọ̀ mọ́.
Máa bọ́ ihun tó bá wọ̀ sí mi lọ́rùn ni mo máa wọ̀ délé nígbà yẹn. So tèmi náà bá wá kó sí aṣọ ẹ̀gbọ́n mi, mi ò jọrùn. Tó fi wá kú náà, ìṣe àbúrò, ibi tẹ́gbẹ́ bá ti ná ₦100, mo máa ná ₦85 ní pé òkè mo kò ń ṣe pé ₦85 yẹn mo tún fún ní pé òkè jẹ́ kí màmá máa pàṣẹ, jẹ́ káwa wà ń bẹ̀. So kò ń ṣe pé bóyá ₦85 yẹn náà pé mo lè ná 120, àmọ́ màá tún ṣe pé ó yẹ ẹ̀gbọ́n mi, ó yá nìṣó ń bẹ̀, èmi jẹ́ kẹ́mi mẹ́lò, màá ná ₦85. So tí Bọ́sẹ̀ bá sọ pé èèyàn kan ń gbójúlé ogún Egbin, she dey whine herself, ó ń mú rẹ̀ ṣeré fáyé ni. Ṣó ti eyín? Mo fẹ́ kí gbogbo ayé kẹ́ wádìí everything. Ẹ wá jọ, mo tún sọ lálẹ́ yìí, ẹni bá ní ayélujára kó gbé bọ́tà, kó ní kí Bọ́sẹ̀ fi búra tí ò bá lọ́wọ́ nù kó Egbin. Ẹni bá ní Ṣàngó kó gbé bọ́tà, ẹni bá ní Ògún kó gbé bọ́tà, ẹni bá ní Èṣù kó gbé bọ́tà, ẹni bá ní Ọya kó gbé bọ́tà, ẹni bá ní Bíbélì, àwọn Bíbélì tí ò jáde láti bíi 300 years kó gbé bọ́tà, pé kí Bọ́sẹ̀ máa búra pé kò lọ́wọ́ nù kó Egbin.
Lórí ọ̀rọ̀ yìí náà. Lórí ọ̀rọ̀ yìí náà.
Èmi náà búra pé mi lọ́wọ́ nù ẹ̀, àwọn àbúrò mi náà búra pé wọn ò lọ́wọ́ nù ẹ̀. Ká ẹ wá wo ẹni tí ṣiṣẹ́ ṣiṣẹ́ máa bá nínú àwọn àbí Bọ́sẹ̀. Ẹ máa mọ who the real killer is, because ẹni tí mi ò rí láti bí oṣù 3, mi ì mọ ibi tí mo ti pìṣí ọ̀run ẹ̀ àbí ibi tí mo ti yí lọ́rùn, mi ò mọ̀. Èmi rẹ̀ mo ṣe ní tí máa fi pààyàn, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Àmọ́ tó bá rí ibi tó ti ń ṣe party, tẹ́ ẹ̀ bá pè mí gan, ẹ̀yẹ faṣọ ránṣẹ́ sí mi, tí ì bá débẹ̀, mo fuck up. Thank you all.
Bọ́sẹ̀ dẹ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ó ní EFCC wá sílé Egbin, Àgbékẹ́ ló ràn wá.
Adá fún ẹ.
Bọ́sẹ̀, ó ní jèrè o.
Kò ní jèrè.
Orí ibojì Egbin ni mo wà yìí, àṣẹ tó jáde lára Egbin ni mo fi súre sínú ayé ẹ̀. Mo padà sí pè ní o.
Bẹ́ẹ̀ni, ibi tó sọ́dẹ̀ yẹn, á dá fún ẹ. Ọ̀bẹ ìjèrè lẹ́yìn ọkọ̀.
Kò ní jèrè.
Lọ́sẹ̀ àjèrè ẹjọ́ gbọ́. Ó àjèrè o. Ní ọjọ́ tí EFCC mú Egbin, mo wà nílé mi, lọ́pẹ̀ mi pé à EFCC ti mú Egbin lọ́jọ́ náà, yá ìgbàǹjà pé à àwọn kidnapper ni. Mo ti lọ bèrè lọ́wọ́ kinní kan, wọ́n sọ pé kidnapper ni. Mo dẹ̀ lọ sí police station, nearest police station, kò sí èèyàn kankan àtàwọn tó ń bá ṣiṣẹ́ àti anybody tó tiẹ̀ rò ń pé kọ́ tiẹ̀ lọ sí station.
Nígbà tí mo dé station, gbogbo nọ́mbà Egbin, mo ní kó track gbogbo nọ́mbà yẹn, at least ká lè mọ bóyá kan tiẹ̀ lè wà lọ́wọ́ ẹ̀. Nọ́mbà Egbin lọ track láti mọ̀ pé EFCC ní Ìkòyí ni wọ́n wà. Nígbà tá a dẹ̀ ti mọ̀ pé bẹ́ẹ̀ ni, a dẹ̀ pé link kan síbẹ̀ lọ́dẹ̀ fi sọ fún wa pé wọ́n wà ń bẹ̀. Àti dé Òṣòdì, tẹ́gbin fi sọ pé òun ti ń bọ̀ ńlé Padà pé nígbà tó ti bá ẹrù òfin ní ọwọ́ òun, ẹsẹ̀kẹsẹ̀ pé wọ́n tún ń bẹ̀ òun ni, pé wọ́n sọ pé òun gbé ọmọ yahoo kan pamọ́ sílé ẹ ọmọ.
padà.
Which is Dayo.
Kò Dayo kọ́, òun wá state ni.
Dayo ló wálé lọ́jọ́
Dayo kọ́ ló wálé o. Lọ́jọ́ náà, ìyẹn di ọ̀rọ̀ ọjọ́ mi. Èèyàn kan ló wá kí Egbin. So ẹni yẹn, wọn ò mọ bó ṣe jẹ́, wọ́n wá believe pé bóyá customer ni.
Customer dáadáa ni.
Ẹ̀hẹ́, pé customer ni lọ́wọ́ fẹ́ trap Egbin pẹ̀lú ẹni yẹn. Bọ̀ ẹni ẹlẹ́ni ó wá, ó bá ti tiẹ̀ lọ ni, wọn mọ bóyá wá gbégbin fún àdúrà àbí nǹkan kan. So ni àwọn EFCC yẹn bá wá, according to ohun tí Egbin sọ fún èmi, torí èmi ò mọ̀ ń pa EFCC, mi ò lẹ́rù òfin lọ́wọ́.
Ṣé ń bá wa ká lọ? Ẹ jẹ́ ká tún lọ gbọ́ pa padà. Part three pa dà? Pa part three pa dà? Kò ń ṣe kékeré ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Kò ń ṣe kékeré ní ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tẹ́lẹ̀ pé ó wà nílẹ̀ yìí kò ń ṣe kékeré o. Débi pé àwọn àti kínní gan tún jà. Ó yá, ẹ kàn ló gbélé kí n tó lọ gbé mi wá.
Mo ló yẹ kẹ́ ẹ ti fún wọn ní kọ́kọ́rọ́ yẹn. Gbà tí mo gbọ́ bàbá ti fún wọn náà, wọ́n máa dárúkọ mi. Àwọn ní ó dáa, àwọn máa mọ ẹni tó fẹ́ tì lé ní kíní kan, àwọn máa ṣéǹjì kọ́kọ́rọ́ mi. Ìmọ̀ bá ṣe ṣe gbogbo ẹ̀, mo ṣáà ṣe. Wọ́n ní wọ́n gbé generator church, mi ò gbé generator church o. Èmi fúnra mi, voice note mi wà mí báyìí náà. Wọ́n ní wọ́n gbé generator church, mi ò gbé generator church o. Èmi fúnra mi, voice note mi wà mí báyìí náà. Mo pe Amúdá, mo ní kó jọ, voice note yẹn wà lórí fóònù mi. Mo ní Amúdá wípé generator yẹn, ẹni tó ṣí ṣọ́ọ̀ṣì ni ò síbẹ̀ fún yín o, ó wà níbi ẹ̀gbẹ́ church, yàrá kan wà níbẹ̀ tá máa ń gbé generator sí. Mo ní mi gbé generator church o, generator church wà ń bẹ̀. Mo dẹ̀ mo sọ fún bẹ́ẹ̀, mo tún pè lórí fóònù fúnra mi ni, mo ṣe voice gan ni, voice wà lọ́wọ́ mi. Mo ní mi gbé generator church, pé generator church wà ń bẹ̀. Ó dẹ̀ ní thank you. Mo dẹ̀ ní you welcome. Mo ṣàlàyé fún, mo lẹ́nu yẹn ni ò fún yín ní key, ó kàn sí ṣọ́ọ̀ṣì lẹ̀ ni. Ẹni yẹn náà ẹ̀rù ń bà ni, torí tí kẹ́ má bàa nà, kẹ́ má bàa gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ̀, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe ni ò ṣe mú kinní lẹ̀. Ó dẹ̀ ní mo ṣe ẹ̀ kúrò lórí ẹ̀. Lẹ́yìn ẹ̀, ó ní mo gba ọmọ Ẹgbin. Ọmọ Ẹgbin ò sí lọ́wọ́ mi o. Lóòótọ́, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ yẹn, mo lọ wò wọ́n ní school, àwọn ọmọ tí àwọn ṣẹ̀ kú, mo wò wọ́n, mo kún wọ́n wá síbi sàárè náà, wọ́n ní kí n yà wọ́n fọ́tò àti bọ́sẹ̀ kíní kan, mo dẹ̀ múnú wọn dùn bọ̀. Lẹ́yìn yẹn, mi ò sí lórí sa, mi ò sí lọ́dọ̀ wọn ọmọ Ẹgbin mọ́, mi ì débẹ̀ mọ́, torí tí amúdá ó ní kí n fọ ọmọ Ẹgbin lẹ̀, mo dẹ̀ ti filẹ̀, torí wọ́n sì ní bàbá. Ìgbà tó threat mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, threat yẹn wà lórí fóònù náà, ó fi threat mi, ó ní kí n filẹ̀, nǹkan tí mò ń wá màá rí o. Ah, mo dẹ̀ wò pé èmi náà ní ẹ̀mí tèmi lò. Mo dẹ̀ ṣe voice note fún pé èmi kọ́ ni bàbá ọmọ o, bàbá ọmọ ló yẹ kó lọ bá. Bàbá ọmọ ò tí ì kú, ó sì wà láyé. Mo sọ fún.
Wọ́n ní ẹ jẹ́ ká gbọ́ prophetess kí ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti di wàhálà lórí alàgbàsíọ́nì àdàbàsíọ́nì náà. Kò máa ń ṣe kékeré tó ń ti ṣépè fúnra wọn lọ jìbà jìbà lórí TikTok ń bẹ̀. Wọ́n ti ṣépè fúnra wọn lọ jìbà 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 jìbà. Ó yá, ẹ jẹ́ ká gbọ́ prophetess Tosi. Prophetess Tosi, come here. Prophetess Tosi, ẹ̀yin prophetess wa, Olúwa Tósì, ṣùgbọ́n òun náà lélẹ̀, òun náà ni. Ó yá. Ń bọ̀. Ṣé òun lélẹ̀?
Màmá Ẹ̀gbin Ọ̀run, òun lẹ́ máa ń sọ̀rọ̀ yìí, ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀, màlẹ́kà tó mọ ohun tó ń ṣe, áńgẹ́lì nínú ènìyàn, ènìyàn nínú áńgẹ́lì, òun lẹ́wà àmàlẹ́kà.
I've been receiving calls, different kind of messages. Mọ́mí, ẹ dá sí ọ̀rọ̀ yìí. Mo ló wà complicated.
Ọlọ́run kan tèmi náà máa sọ, tèmi náà sọ fún àwọn èèyàn nìyẹn.
Ẹ rántí pé woman yìí ní ọkọ. Ó bímọ. You are watching your sisters. You are watching your boss lying outside. Ẹ rántí pé àwọn ọmọ wọ̀nyí, wọ́n màmá lọ lé ọkọ. Àwọn ọkọ tó fẹ́ fẹ́ wọ́n máa wà lórí afẹ́fẹ́, wọ́n máa ń gbọ́ gbogbo tẹ́ ẹ̀ sọ yìí. PA mà, mo kéré láti bá yín sọ̀rọ̀. Ẹ̀yin àbúrò Ẹ̀gbin Ọ̀run, mo kéré láti bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ìpè ni mo fi bẹ̀ yín. Put an end to this. Do not grant any interview again. Ẹ jẹ́ kí òkú ó sinmi. Mo ń gbọ́ ọ̀rọ̀ kan tí àbúrò Ẹ̀gbin Ọ̀run sọ lánàá. Ó lóun lòun kọ́kọ́ lówó kégbin ọ̀run tó mọ tó ń pè lówó nínú ayé. Ẹ tún fẹ́ sọ mà, ẹlẹ́gbin ọ̀run àgbà pátá àdìyàfọ̀ á máa wọ̀ ọ́. No, àwọn ọ̀rọ̀ kan wà, you are not màlẹ́kà.
Màlẹ́kà.
Pa mà, àwọn kálẹ̀ mi ni yín ni mi ò ní gbin. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tẹnu yín náà fẹ́ gbọ́. You are the closest to this woman of God. Of course, ayé máa wọ́n máa sọ nǹkan tí ò kì í ṣe ti yín, wọ́n á rò mọ́ yín lẹ́sẹ̀. Ní ìsìn tẹ́ ti wá wá sórí afẹ́fẹ́, tẹ́ ti wá ń sọ̀rọ̀, tẹ́ ti wá ń tà àti yọra yín, ṣé wọ́n wá blame yín mọ́?
Ọlọ́run.
Ṣé wọ́n wá rẹ́ni tó sọ̀rọ̀ sí yín mọ́? People will talk. According to you, ẹni Ẹ̀gbin Ọ̀run sọ pé tó bá ń drag ẹ, don't see anything. Tí pa ẹ̀yin àbúrò Ẹ̀gbin Ọ̀run, tí òkú bá wẹ̀yìn wò tó rí bẹ́ẹ̀ ṣe ń sọ ọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń tú àwọn àṣírí òun, bẹ́ẹ̀ ṣe àmàlẹ́kà, ṣe rò pé inú rẹ̀ ó dùn ni? I'm not siding anybody and I am not blaming anybody. I am here to beg you all. Ẹ jẹ́ kí òkú yìí ó fọwọ́ rọrí, ẹ jẹ́ kó sùn. Please. Ó ti wá, èèyàn tó wálé ayé, tó ráyé ṣe, tó ráyé gbé ni, gbogbo tó ní nílé ayé nìránṣẹ́ náà ní. A máa farahàn mí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. I don't need to come on social media to say it. Màmá rí wọn lójú ìran ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jọ̀ọ́, nítorí irọ́ lẹ̀ ń pa, bùrọ̀dá. So tó lè máa ṣe fún àwọn ará àta tí ò mọ̀ rí, tí ò rí rí, much more. Don't stop granting any interview again, please. Pa wọ̀sọ́ ẹ kò sí tó lè tí Ẹ̀gbin Ọ̀run bá fẹ́ ká mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ sí eegun ẹ̀yìn òun, àbí ṣe mọ̀, tó bá fẹ́ kí gbogbo èèyàn mọ̀, she would have come online láti sọ wípé ẹjọ́ ẹgbàá mi kan báyìí ṣe mí. Ó ti wà ní àkọọ́lẹ̀ ní ẹnìkan ò lè pa ẹnìkan. Ó ti wà lákọọ́lẹ̀ ni wọ́n ti wáyé, wọ́n ti ṣe tán ní ṣe, wọ́n ti bá tiwọn lọ nìyẹn. Àtẹni tó tún ẹ̀yìn òkú ṣe àtẹ, please allow it to rest like that. Please grant nobody's interview again. Pa kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wẹra yín mọ́, ẹ̀yin lẹ súnmọ́ wọn jù. Ohun tẹ́ bí ò mọ̀, ẹ mọ̀. Ohun tí ọkọ rẹ̀ ò mọ̀, ẹ mọ̀. You don't need to come outside and tell us. Àwọn àṣírí ìránṣẹ́ yẹn tó wà nínú yín, keep it now. Òun ló máa oh, that is when the dead will know that ẹ̀yìn òun dáa. Grant nobody's interview again. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wẹra yín mọ́. Tí àárín Ẹ̀gbin Ọ̀run àti àwọn àbúrò ẹ̀ bá gún, ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ẹ ṣe PA. I don't know if you are reasoning with me. Torí side tèmi máa ń yàtọ̀ sí side tàwọn èèyàn. Àbúrò obìnrin mẹ́ta gìrìṣọ̀ gìrìṣọ̀ lónìí. If there is a cordial relationship, kò sí tẹ́ ń wá lọ́dọ̀ wọn débi ẹ ti ń ṣe PA. Ọjọ́ wo ni mò ń sọ ní online, mo ní it is even better gan kó fi ọmọ rẹ ṣe PA. So tí cordial relationship bá wà láàrin wọn, kò sí tó kàn yín.
So ìyẹn gan ó ti sọ a lot. Please, ẹ̀yin àbúrò Egbin Ọ̀run, I understand wípé you are trying to protect what your sister left behind, but please don't protect it again. Ẹ yọ̀ǹda ẹ̀ fún ọkọ rẹ̀. For leave, don't try and you want to protect it for the children. Káyé àwọn ọmọ ò lè bàjẹ́. Màmá yẹn ti ra ayé gbé fáwọn ọmọ rẹ̀, ó ti fún wọn ní education. Àwọn ọmọ náà ní ògo tiwọn. With or without their mother's money, they will survive. Wọ́n máa jẹ́ èèyàn nínú ayé, wọ́n ní ògo. Ṣé ìyá wọn, ṣé according to the story, ṣé ìyá wọn náà jogún ni? Ṣé bóun náà ṣiṣẹ́ ni? Ó ṣiṣẹ́ tó fi débi tó wà yẹn ni. Stop protecting the ogun again. Leave it. Tẹ́ ẹ bá tiẹ̀ wá máa jà, ẹ jẹ́ kó jẹ́ underground. Ẹ jọ nítorí Ọlọ́run. Ohun tá à ń gbọ́ yìí, ó ń tini lójú, ó ń bani lójú jẹ́. Ẹ rántí wípé orí òkè Egbin Ọ̀run ṣì wà ń bẹ̀. Nígbà tẹ́ ẹ bá wá ń tú àṣírí ẹ̀ síta báyìí, ojú wo àti respect wo lẹ fẹ́ káwọn èèyàn ní fún church yẹn? Nígbà tẹ́ ẹ bá ń tú àṣírí ọ̀rọ̀, àṣírí iṣẹ́ Egbin Ọ̀run, àṣírí àwọn nǹkan tó ń lò, nígbà tẹ́ ẹ bá ń tú síta báyìí, àtẹni tó ń ṣe, àtẹni tó ń gun, àti ibi tó ti ń rí, àti ibi tó ti, nígbà tẹ́ ẹ bá ń tú síta báyìí, ṣé ẹ rò pé àwọn spiritual materials tó kù síbẹ̀ yẹn, do you, ṣé ẹ rò pé ó máa níyì lójú àwọn èèyàn mọ́ ni? Egbin Ọ̀run ẹ ibi báyẹn kò kí ń kọṣẹ́ sílẹ̀, kò kí ń ṣe kíní kan. Please don't see anything concerning this woman again. Mo sure pé tó bá wọ ẹ̀yìn wò, tó bá rí àwọn nǹkan tó ń fly about, tó bá rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, inú rẹ̀ ò lè dùn. PA, you have gone through a lot with this woman. Please, I know what I am saying. Ìránṣẹ́ Ọlọ́run ni mí. I know, mo mọ relationship tó máa ń wà láàrin ọ̀gá àti PA rẹ̀. Tó bá ní kẹ́ ẹ fi property ẹ̀gbọ́n àwọn sílẹ̀ fún wọn, ẹ fi sílẹ̀. Tó bá ní kẹ́ má wá sí church mọ́, kò sẹ́ni tó lè sọ pé kẹ́nì kankan má wá church mọ́. Tó bá ní kẹ́ má délé ẹ̀gbọ́n àwọn mọ́, please let it be, ẹ fi sílẹ̀. Tó bá dẹ̀ lẹ́lẹ̀ tẹ̀lé fílẹ̀ mẹ́, tí mo mọ̀ wípé ìránṣẹ́ yẹn ti máa hand over àwọn nǹkan kan lẹ́yìn lọ́wọ́, tí mo mọ̀ pé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan máa wà gan tí Egbin Ọ̀run sọ fún yín tẹ́ẹ̀lé sọ, tẹ́ẹ̀lé bẹ́ẹ̀ dára yìí kan sọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa gbénu yín. Don't let anybody push you to say things that are not supposed to be said online. Please, ẹran gbogbo wa la máa kú o, gbogbo wa la jẹ gbèsè ẹ̀. Death is inevitable. Ọjọ́ lówó wà kú, ọjọ́ lọ́rọ̀ wà kú. Ẹ wò ránṣẹ́ yìí, ó wáyé, ó bímọ, ó lówó, ó kọ́lé, ó nílẹ̀, kò sí ìtàn nílé ayé tí ò bá wọn ní. Ó ti ṣe tiẹ̀, ó ti lọ. I'm not siding anybody. Nígbà tó mọ̀ pé ilẹ̀ ń lọ ìgò fún ẹ̀gbọ́n àwọn, wọn bá ti pariwo kẹ́gbọ́n wọn tó kú, kẹ́gbọ́n wọn ti lè mọ̀ wípé ikú pa ni èèyàn ní píyè tó mú sọ́dọ̀. Àti ìsọ̀rọ̀ ti sọ nígbà yẹn kọ́ má sọ mọ́. Egbin Ọ̀run fúnra ara rẹ̀ ẹni ẹ̀mí ni. Ó máa sábà wà nínú ẹ̀mí jùgbà tó bá wà nínú ara lọ. Bó bá lé èèyàn tó ń ṣe láburú sí, àbí tó ń lọ̀gò fún, àbí tó ń fún ní poison jẹ, yóò rí, ó dẹ̀ máa mọ̀. Ẹ jọ, ẹ tún ẹ̀yìn òkú yìí ṣe. Àmọ̀ràn tèmi nìyẹn o, àmọ̀ràn tèmi nìyẹn o. Mi ò ní kẹ́ má wà fún mi, mi ní kẹ́ má bú mi o, but please allow the.
Prophetess Kẹ́hìndé, Prophetess Olúwatósìn nìyẹn. Ìtàn ṣẹ̀ṣẹ̀ tán sìn, ẹ jẹ́ ká gbọ́ yẹn. Ìtàn ṣe tán sìn òun dà? Wọ́n ti ṣe mí tán sí tó yẹ pé ṣóun lélẹ̀. Ìtàn ṣe tán sìn sìn dà? Ìtàn ṣe tán sìn sìn dà? Ẹ jẹ́ ká wò ṣóun lélẹ̀. Wọ́n á ní kẹ́ kọrin fún wa. Èyí tẹ́ ṣe tán sìn nìkan tí wọ́n yà kàn. Ìtàn ṣe tán sìn sìn dà? Ṣóun kọ́ lélẹ̀.
Gbogbo ọfà die small small. Ayé burú gan.
Èyí tán ṣe fún alàgbà ok. Ń bọ̀.
Mo rò páyé yín fẹ́ bàjẹ́. Mo rò
Wàhálà wà o.
páyé yín fẹ́ bàjẹ́.
Ń bọ̀ o.
Mo rò páyé yín fẹ́ bàjẹ́. A máa bú yín, mo tẹ máa bú ẹ. Mo rò pé ó ya wèrè ni.
Àtijọ́ tó ti jáde torí wọ́n kọ́ wà lórí òkè wèrè tó lórí burúkú ẹ sọ pé nítorí Egbin Ọ̀run kú, tó lórí burúkú ẹ bọ́lẹ̀ lórí òkè májẹ̀mú. Mo ti mọ̀ pé lórí ọmọ bò kọ́ fẹ́ gbé jáde nígbà yẹn ni. Tó lórí burúkú ni wọ́n máa yìn ní kí ni wọ́n máa yìn sáyé, wọ́n máa fẹ́ bàjẹ́ ni. Tó lórí burúkú ni wòlíì kí ayé lè fẹ́ bàjẹ́ ni, ó ń ṣi èrè ni. Àtijọ́ tó lórí burúkú yìí ti sọ̀rọ̀ tó ní pé olówó wà lórí òkè májẹ̀mú, ó ti mú, ó ti gbé gbogbo ìṣòro ẹ lé Ẹ̀gbin Ọ̀run. Ẹ̀gbin Ọ̀run wá kú, olórí burúkú ẹ wá bọ́lẹ̀ lórí òkè, ó jábọ́. Owó wà ní ẹ̀mọ́ ni ike ẹ̀wà kan, ike jollof rice kan, ike fried rice kan fáwọn ẹlẹ́mí, fáwọn ẹlẹ́mí. Ayé ẹ̀rẹ́ bàjẹ́ ni. Àbórí eléyìí burú ni. Ṣé wọ́n máa ń ya wèrè ní? Kí ló ń sọ yìí? Ṣé nítorí pé Àgbàlá Gabriel ti ṣe Muyideen lóore, ìyẹn wá ní kó pa Muyideen ni? Ẹ ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì yìí, olórí burúkú ni wọ́n o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà nínú ìgbèkùn ní ṣọ́ọ̀ṣì wọn nítorí pé wọ́n fún wọn ní pẹ́ẹ́nì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú wòlíì yìí, wọ́n wà nínú ẹni tó máa ń ba yí àwọn ènìyàn jẹ́, nítorí pé Àgbàlá Gabriel wọ́n ti wá help Muyideen nísìn, ìyá wọn ní kò lù pa. Tágbàlá Gabriel bá nà Muyideen pa, Àgbàlá Gabriel máa tún fi òkú Muyideen gba owó lórí íńtánẹ́ẹ̀tì ni. Àbólórí burúkú lélẹ́yìí ni elédè ń sọ̀rọ̀ wèrè, wọ́n máa ń ya wèrè ṣá. Ẹni wèrè náà, bọ́bìnrin ò bá nílà káyè tó kàn sọdé sọ̀rọ̀ ẹ̀dí wòlíì òjijì, orí burúkú tó máa ṣe lórí social media rí.
Ẹ jẹ́ kí n
Ó wọ́n sọ pé ọmọ yẹn ò ní rálàánú mọ́, gbogbo àwọn ọmọ ẹ̀ ò ní rálàánú. Ìwọ lórí burúkú obìnrin yìí, nítorí wèrè bíi tí náà la ṣe náà sí.
Àdàbà Síónì ló ń sọ̀rọ̀ yẹn o. Ọ̀rọ̀ mà ti di wàhálà báyìí o.
Ó wá sọ pé Muyideen ò ní rálàánú mọ́. Ológo ni Muyideen. Ogun tó takù Muyideen ló fẹ́ sọ ológo ẹ̀ di olófò.
Ọ̀rọ̀ Muyideen lélẹ̀ àti
Mélòó mélòó àwọn ológo ènìyàn tí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì tẹ́yìn olórí burúkú yìí ti padà sọ wọ́n di ẹrú.
Mò ń bọ̀ o.
Ẹ máa ní kọ́ máa gbá ṣọ́ọ̀ṣì, Kọ́ máa ṣe kíní kan, kọ́ máa ṣe gbá, kọ́ máa ṣàwo.
Mo lọ mú chájà wá.
Ẹ wà fún wọn sínú ìgbèkùn. Ẹ ní pé torí pé ẹ ń fún wọn lóúnjẹ. Àìmọye ẹ̀ làwa náà ti ṣe, àìmọye mistake yìí làwa náà ti ṣe. Èèyàn wá sí ṣọ́ọ̀ṣì, kátẹ̀ wá ní pé èèyàn tiẹ̀ wá ṣọ́ọ̀ṣì, ó bá àánú wá ṣọ́ọ̀ṣì, ó wá ní kó máa gbé àyíká torí pé wọ́n fún lówó yẹn, ìyẹn wá ní pé kó wá sọ́dẹ̀rú. Ìyá alágbájá ẹ̀ ẹ̀ bá mi fọṣọ, ìyá alágbájá tẹ́lẹ̀ bá mi fọ kíní yẹn, ìyá alágbájá ìwádìí bá mi lọ bá lè ẹ̀ tún ràn lọ sọ́dọ̀ àlè nítorí pé ẹ̀ ń fún lóúnjẹ. Àbúrò ní burúkú ni wọ́n máa yẹn gbọ́kàn tó máa yẹn sọ ni. So nítorí pé àgbàlá Daniel wọ́n ti wá ṣàánú ẹ̀ nísìn, ìyẹn wá ní pé kó wá máa ń sọ ọdún àgbàlagbà yẹn, kó máa nà lẹ́gba. Olórí burúkú yìí dẹ̀ support nuisance.
Mo la já sí báyìí o.
Ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ìwà tó máa ń wù náà nìyẹn.
Mo la já sí báyìí o.
Àìmọye èèyàn ló ní problem tó kọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì láti lọ gbàdúrà. Àwọn olórí burúkú tó pera wọn ní wòlíì yìí, wọ́n ti sọ di ẹrú ayé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, bó la já sí o? Ẹjọ́, bó la já sí o? Àmàdíṣí bomi já sí báyìí. Ibo la já sí báyìí o? Eléyìí kọ́ la fẹ́ play yìí tí wọ́n yẹn ṣe fàgbàlá tó ṣe fún kíní la fẹ́ play, ṣùgbọ́n ẹ jẹ́ à play ẹ̀ tán.
Wọ́n ní ó ṣe wedding fún ó ṣe kíní kan fún.
Ìbẹ́ enjoy ẹ̀.
Ta ló ránṣẹ́ wedding? Ta ló ránṣẹ́ ìyàwó? Ṣé Muyideen náà fẹ́ fẹ́ yàwó ni? Àbúwò rẹ̀ lẹ́yìn wòlíì yìí ni ọlọ́fẹ́ bá ti ń jẹ́ ni. Ṣé Muyideen náà fẹ́ fẹ́ yàwó ni? Òun ọmọ ọlọ́mọ lójú ọ̀nà tó ń taṣájà ẹ̀ tiẹ̀.
Ibo la wá já sí báyìí?
Àbọ̀ mọ̀ pé implication ní ṣá, àbọ̀ mọ̀ ọ̀kọ́ tó wà behind this ni. Ṣé lọ́pàá yìí òun ò dáa níbi ó ti ń taṣájà ẹ̀ ni? Bágbàlá Daniel bá rọ̀ lọ, Àgbàlá Gabriel bá rọ̀ lọ́rùn, kò tún ní sọ pé òun tún fẹ́ padà síta. Bínú ilé bá dùn, èèyàn ò ní sọ pé òun tún fẹ́ padà fóun àbí òun tún fẹ́ padà síta náà. Ìwọ olórí burúkú ìwá ni ẹ, torí ìwọ náà ń jẹ́ nídìí pẹpẹ. Ìgbà tó jẹ́ pé olè lẹ́ ń jẹ nídìí pẹpẹ, ikú tó máa pa yín lójijì lẹ́ ń jẹ́ nídìí pẹpẹ.
Ah, ah, bó la já sí báyìí?
Olórí burúkú eléyìí náà, torí pé ó fẹ́ ṣètọ̀kalẹ̀, wọ́n máa gbèrè owó, wọ́n máa gbèrè owó wèrè lọ́wọ́ àwọn èèyàn tó fẹ́ pa màálù tó máa pa ẹ́. Gbogbo yín wòlíì yẹn ti rajà o. Ẹ torí pé mo rí pé olórí burúkú gbogbo yín, ẹ fẹ́ máa support. Ẹ jẹ́ ká mú ìwà tí ò da kúrò nítorí ẹnìkan, torí ọ̀la ni. Àìmọye àwọn ènìyàn ló wà nínú ìgbèkùn nínú ṣọ́ọ̀ṣì. Àìmọye obìnrin ló di single mother lẹ́ni, ó wà ní ṣọ́ọ̀ṣì báyìí. Àwọn olórí burúkú yìí ló máa sọ fún message fún pé ọkọ ẹ̀ ò dá o, ibùjókòó ẹ̀ ò dá o, kíníyàn kìnìkan ẹ̀ ò dá o. Ìyá wa fọkọ ẹ̀ sílẹ̀, á dó ní ṣọ́ọ̀ṣì, ẹ̀yà wa sọ wọ́n dẹrú. Ẹ máa ní kọ́ máa bá yín fọṣọ, kọ́ máa bá yín ṣe gbá. Olórí burúkú sọ pé ó ní oúnjẹ ata ẹ, oúnjẹ epo ẹ. Wọ́n máa yí ìyá wèrè ṣá, wọ́n máa yí ìyá wèrè o. Ó wá sọ kọ́tọ̀kọ́tọ̀ mi báyìí.
Tí bàbá Oríyọmí bá gbọ́ sórí mi, ó máa fẹ́ invite.
Sórí wo ló wà ní sórí olórí burúkú aláyé bàjẹ́ olóṣòyì ayé lè fẹ́ bàjẹ́ ni.
Ó wá lọ wá pọ̀ kí ni wọ́n ẹ̀ ẹ̀.
Nísìn òun sọ nínú sórí yìí wípé èèyàn kan lọ gbé ìkòkò, ó lọ jẹ kíní kan tí wọ́n ní ṣọ́ọ̀ṣì ẹ̀ ẹran nípò òṣoògùn. Wọ́n ti mọ̀ pé òṣoògùn náà lọ́ọ́ fi irúkọ bẹ́ẹ̀ yẹn ọ̀rẹ́ fi kọ́ àbí tó bá kọ́ bẹ́ẹ̀ fi kọ́ báyìí lóòótọ́. À ń bọ̀sibọ́sí mo mọ̀ pé bí obìnrin yìí bá ń sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ ẹ̀ irọ́ ni. Obìnrin wèrè tó sọ̀rọ̀ yìí, obìnrin yìí, gbogbo ọ̀rọ̀ ẹ̀ irọ́ ni, kò lóòótọ́ kankan nínú.
Gbogbo kìíní wọ̀nyẹn sínú. Ó kọjá sínú kíṣì, epo mi tí mo lò kù, ó wá da epo yẹn sórí ẹ̀kọ́ yẹn.
Tó ń gbọ́ wèrè.
Àwọn tó súnmọ́ mi Tí mo sọ ọ̀rọ̀ yìí dùn mí gan.
A kò máa sọ kọ́tọ̀kọ́tọ̀. Kó sì lọ. Ẹ ti ní, let me tell you something, èmi náà ti ṣerú mistake yìí rí. Táwọn èèyàn bá wá, bóyá ọgbà ìrànlọ́wọ́ wá, bóyá wá ti ń pẹ́ jù, ó ti ń lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, mo wá gbà wọ́n sílé àbí mo gbà wọ́n sára àyíká mi, wọ́n bá mi ṣe nǹkan. From there, màá máa rán wọn níṣẹ́ tí kò jẹ́ kí n rán wọn, bí kí n máa ní kó bá mi fọ mọ́tò. Ṣèbí ogun ló gbé wọ́n ṣe kí n máa ní kéèyàn bá mi fọ mọ́tò ni tó yẹ kó bá ní kó mọ̀, àfi tó bá voluntarily nípò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fọ́ bọ̀. Gbogbo ìgbà yẹn, ìbòjú máa ti bò wá lójú nítorí pé àhẹ́pù wọn, àmọ́ wọ́n fẹ́ sọ wọ́n dẹrú. Ṣèbọ́ Ọlọ́run ló help àwa náà káwọn náà tó lè máa help wọn? Ṣèbá àwọn èèyàn kan ló help àwa náà káwọn náà tó lè máa help wọn? Ṣé àwọn tí wọ́n help àwa, ṣé wọ́n sọ wá dẹrú ni? Ẹ̀yin wèrè wòlíì yá dẹ̀ máa sọ kọ́tọ̀kọ́tọ̀. Ẹgbẹ́ kan tó lórí burúkú yìí ń sọ náà, sọ́yọ́ ni wèrè yìí sọ yìí. Ó wá ní Muyideen ò lè rà láàánú mọ́. Ìwọ ló ò ní rà láàánú, àwọn ọmọ ẹ̀ ò ní rà láàánú, Ọlọ́run máa pa yí ẹ̀ jẹ́ ni. Irú àwọn wòlíì tá à ń sọ rèé. Àwọn wòlíì kan wà tó yẹ pé ẹ gbọ́dọ̀ sálọ sí abẹ́ wọn. Tẹ bá sálọ sí abẹ́ wọn, ooru ikú ló máa mú yín pa. Irú ẹ̀ lóbìnrin yìí. Àwọn wòlíì kan wà tó yẹ pé ẹ gbọ́dọ̀ sálọ sábẹ́ wọn. Tẹ bá sálọ sábẹ́ wọn, ìṣòro 10% ẹ gbé lọ, wọ́n á padà sọ́dọ̀ 100% mọ́ yín lọ́wọ́. Irú àwọn olórí burúkú yìí ni.
Dáa pé àwọn méjì jà, wọ́n ti ń jà tẹ́lẹ̀ ni, àbí bó la wá já sí? Bó la ń lọ?
Wọ́n ní Ẹ Muyideen ó ṣe wedding fún, ó ṣe gbàgbọ́ fún, kò ní rálàánú mọ́ láyé ẹ̀. Wọ́n lò ní rálàánú. Ṣé ó tọrọ àánú lọ́wọ́ Àgbàlá Gabriel ni? Ṣèbá Àgbàlá Gabriel lórí lójú ọ̀nà. Ah, ah. Dájúdájú, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú Àgbàlá Gabriel yẹn ni wọ́n ń dojúkọ irú àwọn ìlàkọjá báyìí tí wọn ò lè sọ fún yàn kankan. Àìmọye àwọn aláìsàn ló wà ń bẹ̀ yẹn tó yẹ pé ìnira máa máa dé bá wọn dójú ikú, á dẹ̀ máa ṣe bíbá pé òun ò rí wọn, according to nǹkan tí màá yìí ṣe yìí. Ǹjẹ́ iṣẹ́ ìgbà, ǹjẹ́ wòlíì wa ṣáà fi ń ṣiṣẹ́ ìgbàlá báyìí? Ṣé à ń fi wòlíì wa ṣiṣẹ́ ìgbàlá báyìí? Gbogbo àwọn tá a pera wa níránṣẹ́ Ọlọ́run, ṣé iṣẹ́ ìgbàlá là ń ṣe yìí àbí iṣẹ́ ikùn wa? Ẹ̀ ní sóríire, gbogbo ẹ̀yin wòlíì èpè yìí. Ah, ah. Máa gbọ́ nǹkan tí wúmà yìí ń sọ. Mò ń bà, mi ò tí ì dé, mo tún bá o.
Wàhálà, èmi ò wá mọ̀ pé èmi bí kọ́ la fẹ́ já sí o. Ẹ̀yin ọ̀rẹ́ mi, wàhálà, ibi kọ́ la fẹ́ já sí. Wàhálà, ibi kọ́ la fẹ́ já sí. Ibi tá a fẹ́ já sí gangan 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 gangan. Ah, ah, ibi kọ́ la fẹ́ já sí o. Akọ̀ṣí bí yà ní báyìí àbí àmàṣí yà báyìí. Ń bọ̀, ibi tá a máa fẹ́ já sí rèé. Ibi tá a fẹ́ já sí rèé o. Òun rèé o, ń bọ̀.